Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV. Bẹ́ẹ̀ ni, níbi tá a ti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV. Fún ẹ̀yin subscriber wa, a sọ wípé ẹ ṣé, both new one and the old one, we say thank you very much. Ọwọ́ tẹ fi bá wa like, tẹ fi bá wa subscribe, tẹ fi bá wa share náà, ọwọ́ náà ò ní gbọ́mọ sí, bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà. Bẹ́ẹ̀ ni, kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí, mo fi kí ẹ máa bá wa like, ẹ bá wa share, then ẹ bá wa subscribe, ẹ follow wa náà lórí Facebook. Ẹ ṣé. Ẹ ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ gbọ́.
Ení 26 February 2023. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi lọ́mọ ìyá onímọ̀ṣán àjínà ọ̀díjúgbàmọ́lá ọmọ òjò Àmọ̀tẹ́kùn wà nàpá ṣíàbí èèyàn Sunday Igboho ṣá. Ẹ dúpẹ́, ẹ bá dúpẹ́ lọ́wọ́ Tinubu o. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu o. Ah, níṣẹ́ ló ń jà fitafita sẹ́yìn. Àfi tí Yorùbá Nation bá dúró. Ah, Yorùbá Nation no going back. Tinubu ti na flag wa sókè o. Òun àti àwọn tó jọ ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ah, Tinubu òun ló dúró tán pé sẹ́yìn àní Yorùbá Nation máa dúró. Ó ń jà fitafita l'Àbújá báyìí ni. Tinubu ti nà àsíá Yorùbá Nation sókè lénìí. Ó yá, a dúpẹ́ o. Bala bolo bolo bala, ẹ rí páyé yín ti bàjẹ́. Bọ́lá Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣáàjọ, ẹ máa bá wa ṣọ́ Bọ́lá Tinubu o, kó má lọ pokùnso o. Ẹ máa bá wa ṣọ́ Bọ́lá Tinubu o, kó má lọ gbé nǹkan jẹ. Because torí pé mo fẹ́ kí Yorùbá Nation kó ṣojú ẹ̀mí ẹ̀ o. Ẹ bá wa ṣọ́ Bọ́lá Tinubu kó má lọ pokùnso o, àbí kó má lọ gbé nǹkan jẹ. Torí a fẹ́ kí Yorùbá Nation ṣojú ẹ̀. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Bọ́lá Tinubu, ṣe bẹ́ẹ̀ ẹ ń pariwo Òbí ò ní structure, kò ní structure. Structure olórí burúkú tẹ build káàkiri sí gbogbo ilẹ̀ Yorùbá. Tẹ build kiri, tẹ fi ń loot owó àwọn ará ìlú. Tó lẹ́ ń build structure, structure olórí burúkú. Ẹ I do the Lagos, I do the kíní kan. Kí ló ṣe Lagos? Abẹ́ ó ti ya wèrè rí. Òun loot owó ilẹ̀ Yorùbá lọ́tùn lósì, gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ó build àwọn èèyàn síbẹ̀ kó máa loot owó. Gbogbo àwọn tó fi jẹ whatever whatever tó fi wọ́n jẹ àti àwọn tó ń lò nínú Lagos Assembly, gbogbo wọn káàkiri, àwọn Gbàjàbíàmílà àti Àbújá àtàwọn wèrè Ọbaṣá àtàwọn kọ̀ọ̀kan náà ládùúgbò tẹ build káàkiri Mushin lọ sí gbogbo Ìtìrẹ nǹkan kan lọ káàkiri lọ sóṣòdì sọlọ gbogbo Agége whatever whatever, gbogbo wọn ẹjọ́ máa ṣorí burúkú kúrò nílẹ̀ Yorùbá ni. Òbí tí ò ní structure, ó ti bà ayé gbogbo yín jẹ́ báyìí o. Àtọ̀tún àtòsí yín, Òbí tí ò ní structure ó ti bà ayé yín jẹ́. Olórí burúkú ni yín. Ẹ̀yin tẹ ní structure pẹ̀lú gbogbo owó tó ná, gbogbo owó tó ń waste dànù látijọ́ yìí tá à ń pariwo fún ẹ. Tó torí ẹ̀ tó pa àwọn èèyàn sí tollgate, tó torí ẹ̀ tó pa àwọn èèyàn sí ilé olóyè Sunday Igboho, tó torí ẹ̀ tó fẹ́ pa Sunday Igboho mọ́lé, tó torí ẹ̀ tó fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá run, táwọn Fúlàní tó ń pa àwọn èèyàn kiri ilẹ̀ Yorùbá, tó lórí burúkú ẹ, ó sọ wọ́n, ó sọ anything báyìí. Wèrè ẹ nígbà tí Gani Adams tó announce níjọ́ kínní àná wípé àwọn kan ti ń wọlé Yorùbá wá. Olórí burúkú ẹ yìí, ìwọ ló ní káwọn gómìnà ilẹ̀ Yorùbá kọ́ má bá Gani Adams ṣe. Gbogbo kínní yẹn làwa mọ̀. Mo ti sọ tẹ́lẹ̀ rí, ìwọ yìí báyìí ló jẹ́ kí àwọn gómìnà yẹn kọ́ jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn Gani Adams. Kẹ́yẹn ti kọ́ àwọn OPC kọ́ ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ, kọ́ ti kọ́ àwọn èèyàn sínú igbó. Olórí burúkú ni ẹ́, Bọ́lá Tinubu. Àrọ́mọdọ́mọ ẹ máa jìyà kúnlẹ̀ Yorùbá ni. Gbogbo owó tó kù lé ẹ lọ́wọ́ ẹ tó jí kó rọra mọbi tó máa. Anyway, ó kúkú gbọ́n, ó ti tọ́jú àwọn owó pamọ́ káàkiri sí gbogbo Africa country. Àṣírí wo àti àtàwọn tó fi ń jọba, àwọn tí ò tó jọba tó fi ń jọba, ọ̀tọ̀ làwọn tó yẹ kó jọba ńlẹ̀ Yorùbá. Wàá lọ mọ́ àwọn tí ò yẹ tó tọ́ sọ́ba, wàá fi wọ́n jọba torí olè tẹ́jọ fẹ́ jà, ilẹ̀ onílẹ̀ tẹ́ fẹ́ gbẹ́sẹ̀ lé, gbogbo nǹkan ní nǹkan. Saheed Elegushi, ẹnu ìwọ náà wà rough.
Ìwọ kọ́ lọ bá tọ́ sí, ẹ̀gbọ́n ẹ̀ lọ bá tọ́ sí, àwa mọ̀. Olórí burúkú ni ẹ́. Ẹjọ́ máa sórí burúkú kúrò nílẹ̀ Yorùbá ni. Wọ́n ń sọ, ìwọ ń sọ pé tí Yorùbá Nation, àwọn tó fẹ́ gba Yorùbá Nation, Èkó ò lè, Èkó ò bá wọn sínú Yorùbá Nation, ẹ lè ka Èkó mọ́ Yorùbá Nation, Yorùbá Nation Èkó dá wà ní kíníkan kíníkan. Olórí burúkú ni yín. Tẹ́ bá ti ń jẹ̀jẹ̀kújẹ yẹn, kì í mọ ohun tẹ́ máa sọ. Ìwọ Saheed Elégùṣì, olórí burúkú ni ẹ́, ọ ò ní ṣoríire. Mi blame ẹ, àwọn tó gbé ẹ wọ̀ pèbí tó fi ẹ jọba, àwọn oníjẹkújẹ, àwọn ni mo blame. Pẹ̀lú olórí burúkú tó ń dalẹ̀ Yorùbá rú, tẹ́ ẹ̀ jẹ́ kílẹ̀ Yorùbá nísinmi, tẹ́ ẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, ẹ jọ ní ṣoríire pọ̀. Sanwó-Olú máa múra lẹ̀, gbogbo ilẹ̀ wọ́n máa fòrò lé yín kúrò nílẹ̀ Yorùbá ni, ẹ̀yin olórí burúkú yìí. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń pa káàkiri sílẹ̀ Yorùbá, tó yẹ pé tó bá ń ṣe kínní, táwọn ọmọ ọlọ́mọ bá ń ṣe kí ló ti ń pè, tó ń fẹ̀hónú wọn wọ̀n pé nǹkan báyìí làwọn fẹ́, ẹ ti káwọn ọlọ́pàá síta kó pa àwọn ọmọ ọlọ́mọ. Wàláì tàlà sí wọn bí láì gbogbo àwọn ọmọdọ́mọ yín, wọ́n máa ya wèrè kú tọ́, wọ́n máa ya wèrè tẹ́bí tara ni. Gbogbo yín ẹ máa ṣi èrè kú kúrò nílẹ̀ Yorùbá ni. Àti wọ́ àti Tinubu àtàwọn tẹjọ́ ẹ̀yin tó kù, gbogbo ẹ̀yin structure tó lórí burúkú Tinubu tó build sílẹ̀ Yorùbá, àtẹ̀yin tẹ́ wàá Mushin, gbogbo yín orò lọ́ máa fi lé yín kú. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Ẹ̀yin tẹ́ wàá Mushin náà, tẹ́jẹ́lẹ̀gbọ́n ládùúgbò tó ń fi yín tẹ́ lọ́n fi kinní kan assembly kinní kan, ẹ sá kúrò ládùúgbò, ó dìgbà ìbò ẹ wá ń wá sádùúgbò wọn lẹ wá ń yùndí ládùúgbò, ẹ fẹ́ máa ta draft. Gbogbo àwọn ibi tẹ́ ẹ̀ dé tẹ́lẹ̀, ẹ wá fẹ́ máa wojú re wọn. Ẹ tún gbogbo àdúgbò ṣe, kò ní bẹ́ṣọ̀ fún gbogbo yín. Ẹ̀yin má ṣàǹfààní. Tó bá ti fi yín sípò báyìí, ẹ ti bìlí pé ẹ ti dọlọ́hun. Ẹ ní gbogbo yín la máa lépa, ẹ ní ṣoríire. Tinubu yín tí erin yín bá ti wó, gbogbo ẹ̀yin sọ̀ǹgbè tẹ́ wà lábẹ́ ẹ̀kẹ́ ya jápa, gbogbo yín ló máa lépa. Sanwó-Olú máa múra lẹ̀, gbogbo yín ló máa lépa. Yorùbá Nation tẹ́ fẹ́ kó dúró yẹn, ó máa dúró. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Ẹ torí agenda olórí burúkú tiyín, orí olè tẹ́ fẹ́ jà ńlẹ̀ Yorùbá. À ń sọ fún yín pé ká dá dúró káwọn èèyàn wá lè nísinmi. Ṣé Fúlàní lágbára tó wà ní? Ṣé Fúlàní burú tó wà ní? Ṣé Fúlàní ṣe rò pé àwọn ọmọ ogun bẹ́ńlẹ̀ Yorùbá? Olórí burúkú ni yín. Ẹ àwọn ọmọ tiyín tó bá ń sọ pé nǹkan báyìí làwọn fẹ́, ẹ ti ní káwọn ọlọ́pàá. Ṣé Fúlàní láyà láti máa kóbọn wá sílé? Fúlàní lè láyà láti kóbọn wá sílé olóyè Sunday Igboho? Àbó lórí burúkú ni yín ni? Kò ń ṣẹ̀yìn lẹ wà ń díẹ̀ bọ́ ṣe fẹ́ pàgbòho mọ́lé, ẹ̀yin lẹ wà ń díẹ̀, gbogbo ẹ̀ làwa mọ̀. Bọ́ ṣe pa àwọn èèyàn káàkiri ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ wà ń díẹ̀. Nígbà táwọn Gúnmi ń pa àwọn èèyàn kiri, tó ń pa àwọn èèyàn kiri, Gúnmi á tún dúró báyìí, á sọ̀rọ̀ ẹ̀ kọ́ má pè wọ́n ní kinní kan, kọ́ má pè wọ́n ní kinní kan. Ìjẹ́ wọ́n arrest anybody látijọ́ tí Fúlàní ti pààyàn? Ṣé wọ́n gbé wọ́n? Ẹ gbọ́ pé wọ́n gbé kan àbí wọ́n? Ẹ ní ṣoríire, kò ní dá fún yín. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ máa ṣẹ̀sín kú ni. Tó bá wùn ẹ́ kó gbé nǹkan jẹ Tinubu, tó bá wùn ẹ́ kó má gbé nǹkan, wàhálà tiẹ̀ nìyẹn. Ó máa ṣẹ̀sín ojú ẹ̀ báyìí la ṣe máa gba Yorùbá Nation, no going back ni. Sanwó-Olú máa múra lẹ̀, wọ́n máa lé ìyá àwọ̀ náà pa. Gbogbo ẹni tàbí inú obìnrin tó sì ń dúró pé òun fẹ́ máa dìbò pé àwọn APC àbí PDP or whatever, kò sí, àwo ò fẹ́ bò mọ́. Yorùbá Nation làwa dúró lé lórí. Àwo ò bá ń ṣe ọ̀rọ̀ politics. Yorùbá Nation, no going back ni. Gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ sákòónú Yorùbá Nation, tẹ́ ẹ ní Bọ́lá Ahmed Tinubu, ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ṣe ti rí ojú ayé lóde? Olórí burúkú ni yín. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ilẹ̀ máa lanu, máa gbé yín mì ní. Ìbá àjọkùnrin inú, ìbá àṣobìnrin inú yín, àtẹ̀yìn tó rán wá kẹ́ wá da Yorùbá Nation rú, ilẹ̀ máa gbé yín mì ní. Wọ́n tiẹ̀ tún láwọn olórí burúkú kan lọ láti London, láti Amẹ́ríkà, pé wọ́n fẹ́ lọ dìbò fún Bọ́lá Tinubu o, òun ló lè ṣe o, kinní kan, wọ́n lọ tún fún wọn ní half price owó ticket. Orí burúkú bẹ́ẹ̀ ṣe bórí burúkú lọ Tẹ́ lọ dìbò fún Bọ́lá Tinubu, orí burúkú yẹn náà lẹ máa bá padà sí London. Ìbá aṣọkùnrin inú, ìbá aṣọbìnrin inú yín, ẹ̀yin olórí burúkú aláìnítìjú. Ẹ̀yin wà ní Western world, ẹ wà ń lu onílùú, ẹ rí bọ́ ṣe tòlú tiwọn, ẹ sì ń tẹ̀lé àwọn olórí burúkú tó ń ba ayé àwọn family yín jẹ́ Nàìjíríà. Ẹ sì ń tẹ̀lé àwọn olórí burúkú tó ń ba ayé àwọn èèyàn wa jẹ́ Nàìjíríà. Lẹ́yìn gbogbo ohun tẹ́ ti rí pé wọ́n ń kó wa lẹ́rú ni,